Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ìṣẹ́jú àyà láti ìkànnì Jígí Alára 24. Orúkọ tèmi ni Abímbọ́lá Olúwatósìn. Ìròyìn náà rèé o. Àwọn olùgbé Lebanon ń sá kiri torí ìkọlù Israeli béèyàn tó kú ṣe di 550. Àwọn ọmọ Kẹ́ńyà ń ṣiṣẹ́ àṣelàágùn lóko òdòdó fáwọn òyìnbó. Ó jọ pé bàbá mi ti mọ̀ póun yóò di àwátì lọ́dún 12 sẹ́yìn torí àwọn ìṣesí rẹ̀ mú ìfura lọ́wọ́, Olóògbé Rukayat Gawat ló sọ báyìí o. Kí ni yóò gbẹ̀yìn ìgbẹ́jọ́ Nnamdi Kanu bí adájọ́ ṣe ní òun kò lọ́wọ́ nínú ẹjọ́ rẹ̀ mọ́? Ẹ̀yin obìnrin tọkọ yín bá yan àlè, ẹ má torí rẹ̀ kọkọ sílẹ̀, gbajúgbajà òṣèré Tóyìn Tòmátò báwọn obìnrin sọ̀rọ̀. Bobrisky tún wọ gàù EFCC, ó fẹ̀sùn àjẹbánu mílíọ̀nù 15 kan àjọ náà, ìwádìí bẹ̀rẹ̀ ní kánkán o. N kò lérò pé mo lè di ayàwòrán ààrẹ Buhari fọ́dún 8 nítorí èmi kọ́ ni ayàwòrán tó dára jù lórílẹ̀-èdè Nàìjíríà, ayàwòrán Buhari sọ̀rọ̀. Wọ́n ti sìnkú Rukayat Gawat, gbajúgbajà olórin Islam tó jáde láyé lọ́jọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 àná òde òní o. Èèyàn 25,000 300,000 ní ìjọba ìbílẹ̀ mẹ́fà ni yóò di aláìnílé lórí tí Mákindé kò bá yí ìpinnu rẹ̀ padà lórí líla ọ̀nà sákúlà yíká ìlú Ìbàdàn. Ìgbélé ọlọ́jọ́ 6 fọ́dún Ọlọ́jọ́ ni màá fi ṣìpẹ̀ sáwọn alálẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá àti ọrọ̀ ajé tó dogun, Ọọ̀ni Ifẹ̀ sọ̀rọ̀. Tó kì í dùn kó pọ̀. A ní rí jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àyà láti ìkànnì Jígí Alára 24. Orúkọ tèmi ni Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Títí di ìgbà mìíràn tá ò fi re àtayọ̀ pàdé. Ire o, ire lójú owó rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.